Bí wọn fẹ́rẹ̀ lé bàbá rẹ ni ọmọ aládìkún, ìwọ ni mo ń ké sí. Ìwọ lọmọ ládé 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 Ìgbòho ṣà, ìwọ lọmọ ládé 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 Aláàfin ládé lọ́jọ́ jọ́sí. Ṣèbádé bàbá dé ẹ̀mọ́lágbà fàlà ẹni ẹ̀ bá rí ẹ bí. Ìran bàbá rẹ sẹ́yìn lọmọ sọ méje. Ọ̀ṣọ́ àkọ́kọ́ ṣe fóun níran bàbá rẹ fi ń jagun. Ajímọ̀gbọ̀fà lẹ́yìn ní kejì. Ìran bàbá rẹ tó bá gbọ̀fà lẹ́yìn òjò ní irú wọn. Lọ́sọmọdìgbàbọ̀ lọ́wọ́ mojo ọ̀tá fàgbáyì. Àríwọ̀n mọ́ sásọ túndé. Ìran bàbá rẹ la bá wọn rò mọ́jẹ̀bi. Ọ̀tọ́ bàbá níyọ ọ̀tọ́ bàbá lójú ogun lẹ́rọ ayé sẹ́yọ̀ náà bá wẹ́rẹ́wẹ́rẹ́. Ìran àkókò ló lódó gbígbẹ́. Ìran alátakùn ló ní kárànwó ọmọ Adéyẹmọ. Yínmíyínmí lọ́lọ́jọ́ sí àràmàdà. Àkànṣá lọ́lọ́jẹ́ kò sèlé. Àgbẹ̀ lójọba nílùú Dàró. Ìran olóṣùn wọn fi tàlùkò síwájú. Lékèlékè ńlọ́jọba nílùú Kẹfún ní Sunday.